Good morning to my people. I must greet you all specially. I greet you all. I must say that we thank God for a new day. Yes, and a new week. Today is Sunday, which marks the beginning of another new week. Sunday, June 28th, 2026, which happens to be the last Sunday also in the month of June, which I guess as much. Now, I want to quickly talk about something. We all know that we all know that elections, let me put it that way, is around the corner. Yes, yes, in this 2026, one has been done already in this year, which was Ekiti election. That is the gubernatorial election for Ekiti State. And we all saw what occurred, what happened. We all saw the way all parties acted during the elections. All parties that had candidates, gubernatorial candidates. Was the election free and fair? To me, I'll call it a capital no. We don't need to be mincing words. When the truth needs to be said, we need to say the truth. Now, Ekiti elections have come and gone. We saw how, or let me say, we heard that the ruling party, the APC, did some things in order for them to win this election, in order for them to win this election again and again. Now, is this good for our democracy? To me, it is a capital no. Because now, I've never heard it or seen it in the history of a democratic nation where you will have a leader in power and would not want another person to have access to that same seat he or she is sitting on. If you are a leader, lead right. If you are a leader, serve your term and go. Or if you are a leader, you are still sitting on the position as a leader. Let another person that also wants to try his luck or her luck to also sit there and carry out his own duty according to his capability. Everybody has rights under the law. We all know.
Only in a military era that we know that there is no freedom of speech. Where on earth would we have a democratic government and their freedom of speech would be seized, or for freedom of speech would not be allowed, would not be entertained? It is absolute rubbish. It is absolute nonsense. How can you conduct an election and you're using a federal might to conduct an election because you want to win, you want to get back into power at all cost, when people don't want you? Why forcing yourself on people that don't want you? Now, looking at the aftermath of that Ekiti election, a lot of we Nigerians, we just sat back that it has happened, it has happened. This is a clarion call for us all to wake up. We must not allow this to continue. Hey, another election is coming in this same year in Osun State. Let's give it to the right candidate. The right candidate should be given, it should be given the chance. Give the right candidate. Now, a lot of you that collected money during the Ekiti elections, let me congratulate you first. Abi, I'm sure you are still spending that money now. The money is not finished yet, right? Because I have wondered, for you to have collected that money, it shows that the suffering that you are going through under this government, you are happy with it. You are happy suffering. You are happy to suffer, right? Well, I must congratulate you once again. Yes, let me congratulate you. Because one thing that you people don't realize is that whatever you do now, or whatever act you do now, speaks for you and for your generations yet unborn. It's either it affects you or affects your upcoming generations. Even if you pass through the sufferness and you go, do you want your children, your grandchildren, and your great-grandchildren to also suffer the same thing? Do you want? Oh my God, it is totally terrible. It shows that you people are not ready for democratic change. You people are not ready for change. You are so comfortable in poverty. You are so comfortable with suffering. When they tell you people to vote for the right person that will change things for you for the better, anybody, you won't listen. Later, when the pains now come, you now come all over social media, start disturbing people for assistance. I have said it, and I'll keep saying it. Wọ́n ti bí bàbá ńlá bàbá pọ̀nrípọ̀nrín ẹnikẹ́ni dá kó wá sí orí page, Facebook page mi, àbí kó wá sí one of my kó wá máa sọ fún mi pé please assist me. When you voted for who you are not supposed to vote for, wọ́n ti bí bàbá ńlá kò yín rí láti wá bá mi. Because I will show you shege.
Don't come on, because I will show you shake. Because since you prefer to keep on being in sufferness and poverty, continue. Continue. Now, this leads me to where I'm going next. Osun governorship election. Osun governorship election is almost here. Having studied the candidates so well, of which I'm still doing a proper evaluation of study, it is on record that Governor Ademola Adeleke of Osun State is serving his first time as governor. And now we have some other candidates, such as the APC, that's Oyebamiji. We have other candidates too, Najeem Salaam of the ADC, right? We have other candidates too from other parties, which I've not really been able to study about them much. Now, considering the developmental works that Governor Ademola Adeleke has done in Osun State, to me, he is overqualified to return back to the office as governor. But one thing about returning back to the office as governor is that when he gets back into that office, would he still continue the developmental projects he started with during his first time? Would he? People of Osun State, listen and listen good. Don't make the same mistake you made in Ekiti State. This time around, you should stand with the right candidates. Now we see what the current ruling party is showing us in this country. If you allow them there again, I'm sure you know what happens. All right? Now, for me, as I've always said, I am a lover of good things. I believe in democratic governance that will impact the lives of citizens. I will never support an evil government. I won't. A government that decides to inflict pains on its citizens and then they themselves are living in affluence. Should such a government be supported? To me, it is a capital no, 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 no. So, to me, His Excellency, Governor Nurudeen Ademola Jackson Adeleke is the right candidate to give your vote for his second time in office come 2026 that they're going to do this election. It's near already. It is near. Osun State people, ẹ ronú, ẹ ronú, ẹ má tún kóra yín sínú ìyà. Ẹ má tún kóra yín ẹ má tún dìbò fún olórí burúkú tó máa tún gbé yín sínú ìyà again. Bóyá ìyà ò sú yín ni, I don't understand. Especially we that are Yorubas. I don't understand. Ó dà pé ìgbà tó jẹ́ pé bóyá ẹ kò fẹ́ràn ìyà ni. I don't know why you prefer to be voting based on tribe. Vote for qualitative representation. Vote for quality people that will change the democratic system of this country for the better, so that it can benefit you, benefit your children, benefit your great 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 grandchildren yet unborn. The foundation you lay today will determine Your next foundation, which is your children and your great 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 grandchildren. Ẹ ronú. Ẹ ronú. Yorùbá ronú o. There's a song of Hubert Ògúndé. Ó sọ, ó ní àwọn kan ṣera wọn nítorí ipò, àwọn kan ṣera wọn nítorí owó. Yorùbá ronú o. Ẹ ronú. Ẹ ronú. Ẹ fúnra yín ní ọpọlọ. Ẹ fúnra yín lọ́pọlọ. Think. Ẹ torí pé ó jẹ́ Yorùbá, òun la máa dìbò fún. Despite the fact pé ó máa kó yín sínú ìyà, ẹ tún lọ síbẹ̀, ẹ tún dìbò fún. Ìyà ò sú yín. Ìyà kò sú yín. Tó bá jẹ́ pé ìyà sú yín ni, you will not repeat that same mistake that you did the last time in the same Ekiti election that occurred of recent. Tó bá jẹ́ pé orí yín pé ni, tẹ́ ẹ dẹ̀ ronú dáadáa, ó yẹ kẹ́ ti mọ̀ pé ìyà tẹ́ ẹ máa jẹ ní second term ẹni tẹ́ ẹ bá gbé wọlé, wọ́n máa ń lágbára ju tàkọ́kọ́ lọ. Ah, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ah, I so much pity your lives. Ah, àánú yín máa ṣe mí o. Ah, you are just putting yourselves into serious pains and hardship the more. All of you with all your stupid mistakes tẹ́ ń ṣe. You like it or hate it, I will say the truth. OSUN ELECTION is coming. Ẹ ronú. Give yourself brain. Tó bá tún wù yín, kẹ́ tún lọ dì í fún ẹni tó jẹ́ pé á tún kó yín sínú ìyà, tá tún fìyà jẹ yín, ẹ tún lọ dìbò fún. Kí wá rí idiot kan tá wá wá sórí platform mi láti wá máa sọ ẹ help me nígbà tó mọ̀ pé o ò dìbò fún the right person láti wọlé, o dìbò fún olórí burúkú tó wá fìyà jẹ. Àwa wá sórí platform tó wá máa bẹ̀ mí fún mi ní Ọlọ́run bá ń gbọ́. Tẹ́nikẹ́ni bá bá mi dán irú ẹ̀ wò, máa ṣẹ́ ìpè fún. Máa ṣẹ́ ìpè fún, máa dẹ̀ ṣá ní blocking. Ẹ ronú. Ẹ jẹ́ kí orí yín kí ó pé. Ẹ fúnra yín ní kí ni? Ẹ fúnra yín ní sense, 34 sense. Ẹ fúnra yín complete sense. Ẹ àwọn á máa rán ọ̀pọ̀lọpọ̀ yín níṣẹ́ dé tòrutòru. Ṣùgbọ́n àwọn ọmọ tí wọ́n tó jókòó síbẹ̀, àwọn ọmọ tí wọ́n ò sí Naija o, ìlú ọba náà wà, àwọn ọmọ tí wọ́n ń gbádùn. Ẹ̀yin tẹ́ ń jẹ́ kí wọ́n máa lò yín fún òṣèlú ìkà, kí ẹ máa já ballot box gbà. Ẹ̀yin ni mò ń bá wí báyìí o. Ẹ́ wọ́n lò yín, wọ́n fi ń ṣe, wọ́n máa fún yín ní chicken change. Owó tó ń fún yín tó jẹ́ pé kò lè tó yín ná láàárín ọ̀sẹ̀ kan. Kí wá ní kókó ẹ̀? Kí ni kókó ẹ̀? Owó tó jẹ́ pé tẹ bá gbà tán, táwọn people bá dé bẹ̀, wọ́n á tún wá fowó kún a lot of things. That same owó yẹn wà ní ká yín mọ́ láti fi ra àwọn nǹkan yẹn. Ṣé ẹ tiẹ̀ kí ń ronú ni? Ẹ wá sọra yín di ẹni tó jẹ́ pé ìṣẹ́ ó ti bá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ah! Ọmọ Yorùbá, ẹ ronú. Kì í ṣe àsìkò yìí ló yẹ ká máa dìbò based on pé ọmọ Yorùbá ni. Àbí ìyà ò sú yín ni? Àsìkò yìí ni pé èèyàn ń dìbò fún èèyàn tó ṣe kí ni? Èèyàn tó qualify. This is the time you vote for a qualified person.
Stop voting based on tribe. Else, ìyà yín máa máa pọ̀ sí ni. Ìyà yín ó máa máa pọ̀ sí ni. Èmi ti sọ tèmi o. Èmi sọ tèmi. Mo sọ, mo dẹ̀ sọ tèmi. Bó bá wù yín, kẹ́ gbọ́. Bó bá wù yín, kẹ́ má gbọ́. A ti sọ, a ti wí, a ti kéde ẹ̀. Ó dìgbà o.